Nelly Young, the Beat Spartacus.
Ọlọ́run mi, èmi ti ṣetán láti lọ jẹ́ iṣẹ́ tí ìwọ rán mi. Lóòótọ́ lóòótọ́ mo wí fún ọ. Ǹjẹ́ bàbá bá mi yan àwọn tí yóò bá mi ṣiṣẹ́ láyọ̀ àti àlàáfíà. Ìwọ yóò sì yàn wọ́n pé má fọ ọmọ mi, mo wà pẹ̀lú rẹ. O ṣé Ọlọ́run mi.
Olùkọ́ni, a ti kà lórí BBC News, Al Jazeera àti CNN wípé ìwọ olúwa mi òun ṣàwárí àwọn ọmọlẹ́yìn rẹ 12. Ó ti dé Apẹtẹ, Àpáta, Àkóbọ̀, kódà ó ti wọ Ring Road ní Ìbàdàn àti Bódìjà. Èmi rèé, mo jọ̀wọ́ ara mi fún ọ láti jẹ́ ọ̀kan nínú ọmọ ẹ̀yìn rẹ, torí ní ọjọ́ ìkẹyìn kò nílò ẹni tó máa kọ́dù rẹ, tó máa tà ẹ́ pẹ̀lú $30 iTunes card. Èmi Judas Iscariot rèé. Kí ìlérí Olúwa kí ó ba lè ṣe nínú ayé rẹ. Ìbí ayé kọ́ wípé kí a lọ sí gbogbo ayé ká lọ jẹ́rìí ìwọ Olúwa, nítorí iṣẹ́ rẹ nínú ayé gbogbo wa ó pọ̀, ó pọ̀.
Jésù.